Ẹ Iyùn Adé, Iyùn Adé, Iyùn Adé, ọmọ Iyùn Adé, Iyùn Adé. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá, kò dé lè yí padà láéláé. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Iyùn Adé làpàkọ́lé ẹ̀, Iyùn Adé. Ẹ̀yin tèmi, ẹ kí tó sọ díẹ̀ nínú ẹ kí n dárúkọ wọn òṣèré tó kópa ńbẹ̀. Ibẹ̀ láti rí daddy wa, ẹ̀gbọ́n wa Ọdúnládé Adékọ́lá àtàǹtí wa Zainab Bákàrè. Ẹ̀yin tèmi, this movie, you will ṣe kíni, you will love it. Ẹ̀yin tèmi, ẹ ibo lẹ máa ti wá rí Iyùn Adé wò? Orí Yorùbá Plus, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, W chat Iyùn Adé in the fucking comment section. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mo fi Gẹ̀ẹ́sì sí, mo fi èèbó sí. Ẹ láti lè fún yín ní kíní dáradára, láti fún yín ní kíní. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ ta àṣàkẹ́ lọ wo Iyùn Adé lórí Yorùbá Plus. Wàláì, ẹ máa love movie yìí. Ẹ mọ̀ pé Ìrèmídé Aláríyá, àwọn kì í máa gbé olórí burúkú, à gbé movie burúkú wá síbí báyìí. Movie tẹ́ ẹ pé ó máa gbẹ bẹ́ẹ̀, ó máa dùn bẹ́ẹ̀, ẹ máa like ẹ̀ làá máa ń gbé wá. So ẹ̀yin tèmi, W chat Iyùn Adé in the comment section. Ẹ tètè lọ wò ó, ẹ tètè lọ wò ó. Ẹ má yẹ kí ẹnìkan máa sọ fún yín pé, "À, bí Iyùn Adé ṣe lọ, bí Iyùn Adé ṣe lọ lélẹ̀." Ẹ̀yin náà ẹ lọ wò fún ara yín. Kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí mo tẹ́tí fi data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Bye, ó dàbọ̀. Ire o.